Gbogbo adáhùn ní àbá láti wò wá. Ẹ wo máa tí mo gbé sókè yìí, ó ní mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Àbí kò fẹ́ yẹ yín ni? Àbí kò fẹ́ dáa fún yín ni? Irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ yìí? Irú kí lẹ fẹ́ kẹ́ fẹ́ máa sọ nílẹ̀ Yorùbá yìí? Kí lẹ fẹ́ ká máa mọ̀ ń sìn? Ẹ bá wọn máa yẹ, bá mi tàgẹ̀, ṣé kò fẹ́ dáa fún ni? Kí ni tí mo fi ní kò ní yẹ máa yìí? Kí ni tí mo fi ní kò ní dáa fún? Ẹ wo àwọn nǹkan tí wọ́n ń tú, gbogbo àwọn nǹkan tí wọ́n ń tú nínú Àlùkùránì yìí, gbogbo àwọn nǹkan tí wọ́n ń tú nínú nǹkan ẹlẹ́sìn kejì yìí. Kristian lèmi, prophet lèmi, sọ́wọ́ àyè wọn bẹ́yìn. Ẹ wo máa yìí, ọ̀rọ̀ tó ń sọ yìí, gbogbo ọmọ alérò pé bóyá àwọn ẹ̀sìn àbáláyé nìkan ló ń jà fún. Ó tí o kò ń ṣẹ̀sìn àbáláyé nìkan ló ń jà fún o. Nígbàkigbà tí bá ń wo máa yìí, tó bá upload fídíò rẹ̀, inú mi dẹ̀ máa ń dùn. That is why tí mo fi ní arákùnrin ẹ̀hún náà ní tó wà lókè mi yìí, wípé aṣọ ọ̀fọ̀ kò ní yẹ, aṣọ òṣì kò ní dáa fún ẹ, aṣọ ìbànújẹ́ kò ní yẹ, kò ní yẹ ìyàwó ẹ, kò ní yẹ ọmọ ẹ, aṣọ ikú òjijì, ikú ọmọ kò ní yẹ, aṣọ ásídẹ́ǹtì wo kò ní yẹ, bẹ́ẹ̀ ni ọ̀dẹ̀ tó ní dáa fún ẹ, aṣọ gẹ̀rẹ̀gẹ̀ pẹ́jù kò ní yẹ, bẹ́ẹ̀ ni ò ní dáa fún ẹ. Ohun tó wá ń ṣe yìí, dádì wa, ẹ̀yin lérò pé ẹ̀ ń ṣe torí àwọn ẹlẹ́sìn àbáláyé nìkan. Ẹ jẹ́ ká gbàgbé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ dẹ̀ tó kọ́. Ẹ wá ń ṣe é nítorí gbogbo ènìyàn, nítorí pé ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn lọ generally, bí àbámọ̀ rírò àwọn èèyàn tí ọpọlọ wọn pé báyìí, more wisdom sir, tí ọpọlọ wọn pé báyìí láwùjọ, tó bá yá, gbogbo àwọn ọmọ tá à ń bí wọ́n máa máa dàdàkúdà ní níbi tá a ti lérò pé à ń sọ̀rọ̀ ẹ̀sìn tá a dẹ̀ ń ṣẹ̀sìn. Bí èèyàn kan ṣe jáde lọ́jọ́ kìíní àná nìyẹn tó sọ yìí, bí èèyàn kan ṣe jáde lọ́jọ́ kìíní àná nìyẹn tó ní Jésù ó yí àgbàdo lóko lóko, ó ní Jésù ó lè. Mo ti ẹ̀rẹ́ èèyàn kan tí wọ́n ń pè ní Bàbá Aládò, ó dà pé Ìbàdàn ni wọ́n fi ṣe bùgbé. Bàbá Aládò, ọjọ́ orí kọ́. Thank you sir, God bless you sir, pẹ̀lú boldness tẹ́ ẹ rí tẹ́ ẹ ní. Ẹ bá mi tag Bàbá Aládò. Thank you very much sir. Ojú òní tì yín, Olúwa túbọ̀ máa fún yín ṣe. Ó dẹ̀ pé ní Muslim ni, àmọ́ bó ṣe gbọ́ tí wọ́n sọ̀rọ̀ Jésù, gbogbo èmi àti àlè jáde, Bàbá Aládò yìí jáde pé àá nǹkan táwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń pè lọ́lọ́run, nǹkan táwọn ẹlẹ́lẹ́ni tí wọ́n fi ṣe ọlọ́run tiwọn, èèyàn kan jáde ó pè lólè. Bàbá Aládò ó jà takuntakun ní àsìkò tá à ń rí yìí, tá à ń rí yìí, débi pé nígbà yẹn Bàbá Aládò ní àwọn péjì kan tóun ní tó jẹ́ pé òun ti ń build ẹ̀ tipẹ́, tó ní followers rẹpẹtẹ. Ó nítorí ọ̀rọ̀ yìí, ó ní wọ́n hack ẹ̀, ó ní wọ́n report òun, wọ́n láti gbà lọ́wọ́ òun. Lẹ́yìn eléyìí, wọ́n tún bẹ̀rẹ̀ sí alẹ̀ sí Bàbá Aládò pé àwọn máa gbé lọ sí kóòtù. Bàbá yìí ó ní boldness. Thank you sir, God bless you sir. Ojú òní tí ń sà. Ó ń sọ̀rọ̀ pé bóun tiẹ̀ ń ṣẹ̀sìn yẹn àbóun tiẹ̀ ṣẹ̀sìn yẹn, nǹkan táwọn ẹlẹ́rẹ́ ní pè ní ọlọ́run wọn lẹ́yìn wá ń pè ní olè. Ẹ tó wá wo bàbá yìí, ẹ wá ní aṣọ orí burúkú máa yẹ máa yìí, ẹ wá ní aṣọ òṣì máa yẹ máa yìí. Kò lè possible láíláí kí àwọn òṣì ó yẹ. Sẹ́rí, èmi sábà máa ń gbé rí, èmi ò sọ̀rọ̀ nípa ẹ̀sìn o, mi ò dẹ̀ jà lórí ẹ̀sìn kankan. I'm a Christian pure. Orúkọ mi ni Prophet John J. Yekini, tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Àtúmọ̀àlà. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ bọ̀, mo rí pé ohun tí ẹni yìí ń sọ, àwọn people yìí wọ́n ti ń bú Kristẹni láti ìgbà táwa ti wà ń kékeré ni. Ẹ̀ ajagunmọ́ kèfèrí, ẹ̀ ajagunmọ́ kìnní kan, ajá wọ́n máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ oríṣiríṣi. Gbogbo àwa Kristẹni, gẹ́gẹ́ bí Jésù sọ nínú Bíbélì pé tí wọ́n bá gba ẹ létí ọ̀tún, ó ní ká kọ tòsì sí wọn. Nǹkan tá a kúkú ń wò náà nìyẹn.
Àmọ́ tá a bá wá rí àwọn èèyàn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n bá jáde pẹ̀lú àwọn ìmọ̀ tí Ọlọ́run fún wọn. Daddy sir, daddy òkè yìí ni o. Mo respect ìmọ̀ yín, ìmọ̀ yín náà dẹ̀ ní kú mọ́ yín lórí. Ẹ wo arákùnrin yìí, ẹ wo spoken English yẹ bó ṣe ń yọ̀. Number one. Number two, ẹ wo bí arákùnrin yìí bó ṣe ń ka Arabic tí ò fi kan pè kan. Tó bá máa tún náà dé náà kàlíkò sára fàṣọ́lì atu, bó máa tú alihamudulilayi rọ̀bílẹ̀ alamina aráàmọ́ní àràyímì atu, ẹ̀dẹ́ lédè ó máa tú tó máa yangi. Ibi tí ẹ̀rù bàbá ìtì tó wá bà mí ni wípé tó bá ti máa sọ ní Yorùbá, tó bá máa sọ̀rọ̀ yẹn ní Yorùbá, ayayayaya, á tún wá lu àwọn ìjìnlẹ̀ Yorùbá. Ẹ wá ní aṣọ olórí burúkú ayẹrú èèyàn báyìí. Ẹ̀yin rò pé ẹ̀sìn àbáláyé nìkan lẹ̀ ń jà fún lójú yín. Ó tí o, gbogbo Yorùbá lápapọ̀ òun lẹ̀ ń jà fún pé ẹ jẹ́ ká ṣe kí ni, ká jára wa. Lótìtọ́ mi ò ṣe Muslim, lóòótọ́ mo ti ṣe rí. Lótìtọ́ mi ò ṣe ẹlẹ́sìn àbáláyé bọ̀ nígbà kan rí, ó pẹ̀lú àwọn nǹkan táwọn bàbá wa, mọ̀mọ́ wa tí wọ́n fi gbàgbọ́ pé àwọn protect wa nígbà yẹn lọ́hùn. Bọ̀ nígbà tó yá, Jésù ọmọ Ọlọ́run, ọba lẹ́ni ọba lánàá, kábíyèsí o. Nígbà tó di pé ìṣòro dé, aláya kò rọ́mọ bí, kò ṣiṣẹ́, kò sálàáfíà, ìyàwó mi àmọ́ síìkì ní gbogbo ìgbà. A try títí tí ká tó gba ọ̀dọ̀ Jésù yìí lọ. Ọmọ gbà wá tọwọ́ tẹsẹ̀, àmọ̀ bí lọ́tún, abọ́kùnrin abóbìnrin, gbogbo àyín náà la mọ̀ wá lálàáfíà. Ní àsìkò tá à ń wí yìí, ní òjò ọmọ 25 years old lọ, ìyàwó mi ò ju 23 sí 22 years old lọ. Nígbà tí àwọn ìṣòro ètò agbé ìṣòro yẹn títí wọ bí about 28 years sí 30 kìíní kan years, but adúpẹ́ lẹ́nu. Ibi tí mò ń lọ tí mo sọ pé aṣọ òsì ò ní yẹ máa yìí ni pé àwọn nǹkan tó ń sọ yìí, gbogbo àrò pé bóyá ọkàn dáàbò bo ẹlẹ́sìn àbáláyé gbogbo Yorùbá pátá. Nígbà àwọn kan ló jáde tí wọ́n máa ní kọ́mọ mọ́ dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀, kọ́mọ mọ́ kúnlẹ̀ fún yẹ, ẹ má bá ẹlẹ́sìn kan wí, ọba Muslim wí, ọba Christian náà wí. Ara àwọn tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ Christian yìí náà, àwọn náà gbá nígbà ẹni tó ya wèrè ni. Ẹni tí ọba ti lọ chọ́ọ̀tì ẹ̀, òun ò lè sóore fún, òun ò lè bá sọ̀rọ̀. Ẹlòmíì tí ẹ gbàgbọ́ pé dìgbà tó ń bá lálàrí ọkọ tó bá fẹ́ fẹ́, títí tí ẹlòmíì fi wọ 50 years old, títí tí ẹlòmíì tó fi wọ 50 years old, ó sì wà nínú pé yóò lálà. Ẹlòmíì wọ 60 years, títí ẹlòmíì ò fi ṣe mẹ́sìsì mọ́, ó sì gbàgbọ́ pé ó dìgbà tó ń bá lálà. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, daddy wa, thank you sir, God bless you sir. Mo gbé bà fún yín, mo gbé bà fún ọpọlọ yín, ọpọlọ yín kò dẹ̀ ní kú. Bẹ́ẹ̀ ni ọpọlọ yín lórúkọ Jésù, ọ̀tá ò ní lágbára lórí ẹ̀, ló túbọ̀ mọ́ lọ. Bẹ́ẹ̀ bá ń wo orí social media tó bá ráwọn tó ní ọpọlọ báyìí, bí ọ̀rọ̀ téèyàn kan sọ, ó ní kéèyàn mọ bẹ́ẹ̀rí, mọ́mọ́ sábà bẹ́ẹ̀rí. Thank you sir. Ẹ ń gba gbogbo ilẹ̀ Yorùbá ní ọ̀rọ̀ tẹ́ ń sọ. Mo lè gbàgbọ́ lórí ewu tẹ́ ìdìmú, mo lè mọ́ gbàgbọ́ bọ̀. Mo rí pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí lójú yín, ẹ̀ ń rò pé àwọn ẹ̀sìn tẹ́yìn ṣe yẹn gangan ló bá wí. Gbogbo ilẹ̀ Yorùbá ni o. Ẹ wo bí ẹ ṣe máa ń ka Bíbélì tiwa, wọ́n á yí sódì, wọ́n á tú sódì. Ta ló lè jáde nínú àwọn tá a jẹ́ pásítọ̀? Ẹ wá wọ ọ̀rọ̀ tí màá yìí sọ. Kò sọ̀rọ̀ Kírísítẹ́nì o, ó dẹ̀ lè sísọ lọ́la, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Àṣé àwọn kankan náà wà, torí pé gbogbo ọmọ Arábìkì ni. Àṣé àwọn kankan náà wà tó jẹ́ nǹkan tí ò da tó wà nú ẹ̀. Síbò ló wá ń tú fún wa yìí? Síbò ló ń sọ Yorùbá yìí fún wa yìí? Ọmọ àkà l'Árábìkì, àkà ní English, àkà ní Yorùbá fún gbogbo wa ní o. Lójú mi, ìdílé lè tí mo fi jáde, irú kan tí mo ṣe mi ò ṣe é rí, torí pé mi ò fẹ́ láàkì kéèyàn máa fi ẹnu tẹ́tẹ́, kéèyàn máa fi ẹnu tẹ́bẹ́lẹ̀ ẹlòmíì, máa fi ẹnu tẹ́bẹ́lẹ̀ ẹ̀sìn tí wọ́n gbójúlé.
Nítorí pé tó bá fi ẹnu ba ẹ̀sìn tí wọ́n gbójúlé, téèyàn kan bá ń bà, tí wọ́n bá ń bà jẹ́, ẹlòmíì náà máa ba ẹ̀sìn tí wọ́n náà gbójúlé yẹn, ó máa bà jẹ́. Ẹ̀sìn tí wọ́n ń bàjẹ́ yẹn, táwọn kan gbójúlé tí wọ́n ń bàjẹ́, ẹlòmíì náà máa bàjẹ́. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó wà ní pọ̀. Ọlọ́run ó gbé máa yìí dìde, ó gbé máa yìí gẹ́gẹ́ bí olùgbìjà gbogbo wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, bàbá yìí rò pé bóyá ẹ̀sìn táwọn bí lọ́rùn sí wíṣiṣẹ́ àbáláyé làwọn ń jà fún. Gbogbo ilẹ̀ Yorùbá sà, gbogbo ilẹ̀ Yorùbá sà lẹ̀ ń jà fún, torí pé ohun táwa fúnra wa ò mọ̀ nínú Àlùkùránì, gbogbo ẹ̀ lẹ́ ń jẹ́ ká mọ̀. Ẹ̀ tẹ́ bá dọ̀run, èdè báyìí lẹ́ẹ̀ máa sọ. Gbogbo ẹnikẹ́ni tí ó bá ti sọ èdè yẹn, inú náà kan ni ó lọ. Gbogbo bí gbogbo ẹ̀ lẹ́ ń tú ta tí wọ́n ń rí yìí, wọ́n dẹ̀ sọ tí wọ́n di èké. Àṣẹ tiwọn náà tábàárẹ̀ ní tu bí bàbá ẹ̀ ṣe ń tu, àṣẹ tiwọn náà ló jẹ́ irọ́, ló jẹ́ èké jù. Mi ò ready láti sọ̀rọ̀ sí ẹ̀yin bá mi, ẹ̀yin bá mi, ẹ̀yin sèw, ẹ̀yin mọ́mù. Ó ti o, mi ò wá láti bà ẹ̀sìn Mùsùlùmí jẹ́, bẹ́ẹ̀ ni mi ò wá láti bà ẹ̀sìn àbáláyé jẹ́, bẹ́ẹ̀ ni mi ò dẹ̀ fẹ́ kí ẹnikẹ́ni kó bà ẹ̀sìn tèmi náà gbé dání jẹ́, ẹ̀sìn Christian. Bàbá, ẹ máa bá sẹ́yìn lọ. Thank you, sir. Àwa ń tẹ̀lé yín o, àwa ń follow yín o, àwa nífẹ̀ẹ́ yín o. Gbogbo gbà àdẹ fi àdúrà ràn yín lọ́wọ́ pé Ọlọ́run yóò mọ̀ fún yín ṣe àdúrà yín sọ.